Bismillahi rahmani rahim. Alhamdulillahi wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'du. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àṣekẹ́ṣegẹ̀ fún Rasul sallallahu alaihi wasallam, kí lára rẹ̀ máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí jọ́gbìndì alkiyama. Àbí Ọlọ́run fúnra wa, àbúrò kéré tóbi ọlọ́mọ fi ṣọ̀kan ẹnìkankan wa, kọlọ́run kó ṣe wá lẹ́ni tí yóò máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti tí òjíṣẹ́ rẹ̀ sallallahu alaihi wasallam tí ó sì máa tẹ̀lé, kọlọ́run kó sì jẹ́ kí a rí ẹ̀san rẹ̀ láyé ń bí ní kọ̀rọ̀ sàárè àti gbangba alkiyama. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, a kí yín káàbọ̀ sí orí ètò wa ní ìkànnì amóhùnmáwòrán ti adúláwọ̀ tí a mọ̀ sí African Television, níbi tí a ti ń ṣàlàyé fúnra wa, tá ń dára wa lẹ́kọ̀ọ́, tá a jọ ń kẹ́kọ̀ọ́ láti inú ọ̀rọ̀ Ọlọ́run àti ti Rasulu sallallahu alaihi wasallam nípa nǹkan tó ṣe pàtàkì jùlọ. Eléyìí tí a ti ń bá bọ̀ láti jó ní lórí ètò wa yìí, lórí tí a pè ní ìpìlẹ̀ mẹ́ta èyí tó ṣe pàtàkì tó yẹ kí mùsùlùmí kó mọ̀ dáadáa. A ti kà á títí látorí ìkíní pé mímọ̀ Ọlọ́run, ìkejì mímọ̀ ẹ̀sìn wa pẹ̀lú ẹ̀rí. Ìdámọ̀ méjèèjì nínú ta ti ṣàlàyé síwájú ni. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó gba ẹlẹ́sìn fún wa, kọ́lọ́run jẹ́ ó yé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kẹta, a ti bẹ̀rẹ̀ òun náà nínú ìjókòó wa tó lọ síwájú. A bá débi wípé n tá a mọ̀ òun náà ni mímọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán sí gbogbo ayé pátá. Àlàyé wa lọ tí tá a fi débi ohun tá à ń pè ní alihijra, gẹ́gẹ́ bí muallif ẹni tó ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú Usulu Thalatha rahimahullahu ta'ala bó ṣe ṣàlàyé rẹ̀ fún wa, ìyẹn Muhammad bin Abdul Wahhab. Ó ṣàlàyé ó ní pé alihijra, nígbà tí à ń ṣàlàyé bọ̀ tá a bá gbàgbé, a sọ̀rọ̀ nípa hijra ànábì bó ṣe kúrò ní Makka lọ sí Madina, ilé ní ta sọ kẹ́yìn. Alihijra kí la wá ń pè bẹ́ẹ̀ gan, ibẹ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Alihijra, èèyàn olùgbọ́ wa tẹ́ ń wò wá níbi gbogbo ààyè, alihijra ní ìtumọ̀ tó kó tán pátápátá, àbí ká sọ pé ìdáṣàlẹ́ṣà tó jẹ́ ti ìtumọ̀ tó bẹ́ẹ̀, òun náà ni wípé kéèyàn fi ààyè kan lẹ̀ lọ sí ààyè bòmíì. Al-intiqal min makan ila makan akhar, òun náà ń pè ní al-hijra. Amma fil Islam, ṣùgbọ́n ní tó jẹ́ pé ó kó tán pátá, òun náà ni kéèyàn fi intiqal min baladi shirki ila baladi Islam, gẹ́gẹ́ bí àfáà ṣe ṣàlàyé rẹ̀. Wọ́n sì déédéé sọ̀rọ̀ yìí nínú ọpọlọ wọn lásán. Ẹ̀rí tinú Kùránì àti àdíìsì pàápàá jùlọ yìí ni wọ́n wò wọ́n fi sọ bẹ́ẹ̀. Ìpè ìtumọ̀ rẹ̀ òun náà ni ká fi ìlú ibi tí ẹbọ bá wà àbí ààyè tó já sí pé wọ́n ń ṣe Ọlọ́run jù ń bẹ̀ ni ká fi lọ síbi tá a ti ráyè ṣe ẹ̀sìn Ọlọ́run. Kéèyàn fi ààyè kan tó já sí pé kò ráyè ṣe ẹ̀sìn Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ lọ sí agbègbè ibi tí ẹ̀sìn ó ti rọrùn fún èèyàn. Nígbà tá a ti mọ̀ wípé ìtumọ̀ rẹ̀ lélẹ́yìí, a sọ wípé àfọwọ́sọ lọ́pọlọ lásán bí kò ṣe pé ó rí nínú súnà Rasul sallallahu alaihi wasallam ni. Ṣùgbọ́n ìjírá ni yóò máa wà lọ gbére ni. Ìtumọ̀ ta ni wọ́n mú wáyé láti inú àdìsí tí Ànábì sọ sallallahu alaihi wasallam tí ń bẹ nínú Bukhari. Ànábì ní pé alimuhajiru, ẹni tí ó ṣe ìyíra padà, ìyípo padà láti ibì kan síbì kan, tá a lè pè ní muhajiru, òun náà ni pé man hajara ma naha Allahu an, ẹni tó fi ntọ́lọ́hun ò fẹ́, ntọ́lọ́hun kọ̀ fún pé kò gbọ́dọ̀ débẹ̀, tó gbé jù sílẹ̀ tí ò débẹ̀, òun náà ni ẹni tó ṣe ìjírá o. Ìjírá tánàbí ṣe láti Mọ́kà lọ sí Mọ̀dínà, eléhùn ti tán. Ṣùgbọ́n ìjírá pẹ̀lú ìtumọ̀ rẹ̀ nínú ẹ̀sìn Islam kò ní tán láéláé. Gẹ́gẹ́ bí àdìsí, òun náà ni pé ẹni tó bá fi tí Ọlọ́run ò fẹ́ sílẹ̀ lọ síbi tí Ọlọ́run fẹ́. Ọlọ́run ní ká má mutí, Kò sì bá wọn mutí, bó ṣe lè wù kó ya yẹ̀yẹ́ tó láwùjọ, bó ṣe lè wù kó ṣe kíni o, kówó rẹ̀ ṣe kíni kó lọ ọlẹ̀ tó, àbí kàn tiẹ̀ mọ́ fún èèyàn lọ́fẹ̀ẹ́, ìyẹn gbọ́dọ̀ débi ọtí o. Tí èèyàn bá ń débi ọtí kì í ṣe mùsùlùmí nù. Ká tó wá sọ pé ẹbọ, gbogbo ìran ẹbọ pátá, mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn kópa ń bẹ̀, nítorí wípé ànú ni, ànú pátápátá, ànú yányán tí èèyàn bá ilé kú sórí rẹ̀. Oníkéèyàn ṣe kíni ìjìra nínú Islam wa yìí. Gẹ́gẹ́ bí mùsùlùmí, ìyíra padà tiwa ó gbọ́dọ̀ jẹ́ ní ti kúrò níbi tọ́lọ́run ò fẹ́ lọ síbi tí Ọlọ́run fẹ́. Wa yaqulu Sheikh afa tún wá ń tẹ̀síwájú wọn ní pé wal hijra faridhatun ala hadhihi al-umma min baladi shiriki ila baladi Islam. Lórí mùsùlùmí tí ń pera rẹ̀ ní mùsùlùmí lábẹ́ Ìsìláàmù yìí, ìjìra ọ̀ranyàn ló jẹ́, ọ̀ranyàn gbòógì ojúlówó iná ní òkè yẹn kúrò níbi tọ́lọ́hun fẹ́ lọ síbi tí Ọlọ́hun fẹ́. Ká kúrò ní ìlú ibi tó já sí pé ẹbọ ni wọ́n ṣe ń bẹ̀ lọ síbi tá a ti ráyè ṣẹ̀sìn. Ká wà nílé tó kan kó já sí pé kò rọrùn fún wa láti ṣẹ̀sìn, á kúrò láwùjọ yẹn lọ sí àwùjọ bòmíì, yálà kó bá jẹ́ nínú ìlú kan náà, kó bá jẹ́ nínú ìlú kan náà lèèyàn ń gbé, bí àwọn ìlú wa wọ̀nyẹn. Nínú ìlú wa yẹn, bóyá ibùwọ̀ oòrùn nínú ìlú yẹn láwa ní, àwa rí bí orílẹ̀-èdè ní ìsìnbù owó oòrùn láwa ní, ààrẹ sì ṣe ń bẹ̀, a lè lọ sí ibùyọ rẹ̀, a sì tún lè lọ síbòmíì náà, nítorí wípé tá a bá ti kú tán àní lè padà wá ṣe tí ó bá ti bàjẹ́ mọ́ wa lára o nínú ilé ayé ń bí. Torí rẹ̀ ó jẹ́ pé èèyàn ó kúrò níbi tí kò ti rẹ́sìn ṣe lọ síbi tí ti ń rẹ́sìn ṣe. Tó bá wá jẹ́ nínú ìlú kéréje gan náà ní lórúkọ hàn, ìlú kéréje ní náà, òkè odò, ìsàlẹ̀ odò, kíní kan, àwọn téèyàn bá wà lérí àbì kan ládùúgbò òbí kan tó yẹ pé àwọn tí àárín tó wà yìí ẹ̀sìn òye wọn dáadáa, wọ́n ti fẹ́ mọ kó tí wọ́n rẹ́ lára, èyí ó fi ààyè nílẹ̀ lọ sí ààyè ibi tó rí pé àwọn mùsùlùmí pọ̀ sí tí nǹkan ti yé, nítorí pé òǹkálùkù náà ó ti mọra rẹ̀. Ẹlòmíì ń bẹ tó bá ti wà láwùjọ kan, ní tí wọ́n bá ń ṣe náà ni ó bá wọn ṣe. Bó tiẹ̀ já sí wípé kò sí bí èèyàn ṣe fẹ́ wà láwùjọ ibi tí nǹkan bá ń bàjẹ́, bí ò bá ní kó sínú rẹ̀ tán, díẹ̀díẹ̀ ó mọ ọ̀rẹ́ òun náà lára. Wọ́n ní àgùntàn tó bá bá ajá rìn yóò jẹ̀gbẹ́. Ẹlòmíì lè sọ pé tó bá fẹ́ jẹ̀gbẹ́ ni, yóò jẹ̀gbẹ́ o, yóò jẹ ìgbẹ́. Tí ò bá wá jẹ ìgbẹ́ yẹn ní jíjẹ gan, yóò mọ̀ lá díẹ̀díẹ̀. Ó dọ̀wọ́ wa lọ́kùnrin àti lóbìnrin. Alhijra, ìjírọ̀ faridotun, ọ̀ràn yẹn ni fún wa. Ìjírà ẹ̀ tí ó kù, òun náà ni pé ká kúrò níbi tí ò dáa lọ síbi tó dáa, ibi tọ́lọ́run fẹ́ fún wa. Wa hiya baqiyan ila an taquma as-sa'a. Níta ń pè ní jíra yóò sì máa wà lọ títí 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 tí ọjọ́ ọ̀gbẹ́ǹdì alùkìyámọ̀ ó fi tó. Torí pé Ọlọ́run pa wá láṣẹ ká ṣe nǹkan, ó sì kọ̀ fún wa ká jìnnà sáwọn nǹkan kan. Ara ìjírá ni o, tó kùkù wá nu yóò sì máa wà ńlẹ̀. Àwa náà sì máa ṣe láti ìlú kan bọ́ síbi kan nítorí pé a fẹ́ sin lọ́hùn. Àìtí ìlú kan bọ́ síbi kan nítorí ọrọ̀ ayé o, èyí tó dáa jù gangan nítorí wípé àráyè sí lọ́hùn, àwa fẹ́ kúrò láti bẹ̀ lọ síbòmíì ká bàa lè ráyè sí lọ́hùn dáadáa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Èyí ó ṣiṣẹ́ lórí bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ wá jókòó pé ní agbára ni, kò rọrùn fún mi ni. Kò ṣe ní rọrùn, ilẹ̀ Ọlọ́run fẹ́ ẹ̀rí lórí eléyìí. Òun náà ni nínú Súrọ́tù Nìsáì láti bí àyà 97 títí dé 99, Quran 4 nìyẹn. Ọlọ́run ní innal ladhina tawaffahumul malaika zalimi anfusihim. Dájúdájú àwọn tọ́lọ́ ní kí ẹ̀mí wọn bọ́, tó rán màláíkà tí ń gbẹ̀mí tó rán wọn sí wọn, zalimi anfusihim, lórí wípé wọ́n ti ṣe àbòsí sẹ́mi ara wọn, ní ikú bá wọn, ikú ká wọn mọ́, Ọlọ́run mú wọn kúrò lórí ilẹ̀ lórí ẹ̀mí wọn nígbà yẹn. Nígbà tó bá wá di Ìjọ gbẹ̀ndì alkiyama, Ọlọ́run mọ̀ obìnrin wípé fíìmà kúntùm, lórí kí ni kúpa yín dé lórí. Wọ́n sọ pé qalu kunna mustad'afin fil ardi, ajẹ́ tí ò lágbára ńgbà tá a fi bẹ̀ lórí ilẹ̀ ni. Iná ẹ̀ náà fi wà níbi tí wọ́n ti ń ṣe lọ́hùn, tó wọ́n wí pé àwọn ò lágbára, àwọn tí máa ń wá àwáwí, tó máa ń wá excuses fúnra wọn, àwáwí, wọ́n máa ń wá pé à lágbára ni, iná ni ò jẹ́ ká lè kúrò níbí lọ wá mọ́ ẹ̀sìn. Ó yẹ kí mùsùlùmí bọ́ta lọ wá mọ́, ó yẹ kó kúrò níbi tó wà yẹn lọ síbi tí ó ti rí ẹ̀sìn ṣe, nítorí wípé tí èèyàn bá fi ilé ayé lẹ̀ tán, ẹ̀sìn ni ó kú o. Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú Alukurani ìpè àwọn ẹni wọ́n sọ wípé àwọn ò lágbára ni, kẹ́ ẹ̀ wá ń gbọ́ tọ́lọ́run sọ ni. Ọlọ́run pé alam takun ardullahi wasi'atan fatuhajiru fiha, ṣé ilẹ̀ Ọlọ́run ò fẹ́ gbagada ní? Ẹ ṣe káàkiri, kẹ́ ẹ ṣe ìrìn àjò lọ. In ló fà á ló fi já sí wípé Anabi sallallahu alaihi wasallam ó fi Mọ́kà lẹ̀ sí kíni o, lọ sí Madina. Nígbà tó ń fìyà jẹ àwọn sàábé, wọ́n ń jẹ, wọ́n ń yà, wọ́n nà wọ́n, wọ́n fi sùtá kàn wọ́n nílùú Mọ́kà tí ò tí ì sagbára fún Islam ńgbà náà. Ọlọ́run á pa wọ́n láṣẹ débi wípé Ànábì ń sọ fún àwọn ilé Yasir pé sabran ya ala Yasir fa inna maw'idukum aljanna. Ó ní ẹ ṣe sùúrù ẹ̀yin ará ilé Yasir, ńgbọ̀n fẹ́ wọ́n ti fẹ́ nà wọ́n pa tán, wọ́n ti ṣe ìyà fún àwọn sàábì Ànábì tó gbà síláàmù yìí. Pẹ̀lú bẹ́ẹ̀ Ànábì ní ẹ ṣe sùúrù, àlìjánà nílé yín, ṣùgbọ́n gba wàhálà ìfẹ́ pọ̀ jù. Ọlọ́run pa Ànábì láṣẹ sallallahu alaihi wasallam láti fi Mọ́kà lẹ̀ bó ṣe jẹ́ lé ìlú bàbá rẹ̀ àti ìlú ìyá rẹ̀ tó ní. Ọlọ́run ní kó ṣe ìrìn àjò lọ sí ìlú Mọ̀dínà táwọn yẹn ti tẹ́wọ́ tó ti tẹ́wọ́ lẹ̀ lélẹ̀ tá a tún mọ mẹ́nu bà nínú ọ̀rọ̀ wa wájú. Gẹ́gẹ́ bá a ṣe ń káyà ń bọ̀, Ọlọ́run pé ṣé orílẹ̀ òfẹ́ ní kẹ́ ṣe ìrìn àjò lọ. Ọlọ́run pé fáwọláyé kà máa wá hum jahannam, àwọn tí wọ́n wá ń wá àwáwí tí wọ́n jókòó tẹ́tẹ́rẹ́ níbi tí wọn ò ti rẹ́sìn ṣe, wọ́n ní kàtàyé yanjú ẹ̀, ní tí ò bá ní jẹ́ aráyé lọ, tí ò ní jẹ́ ní kí ni ò ráyè lọ lọ́run, ká ti ayé yanjú ẹ̀, ní tí ó bá máa dín wa lọ́wọ́ láti lè rí ẹ̀sìn Ọlọ́run ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, àfi ká ti kí ni o, ká pa nǹkan yẹn tì, ká wá ọ̀nà tá a ṣe wá rí ẹ̀sìn wa ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ o. Ká má wo tẹnìkan o, ká má wo ẹnìkan wí ẹnìkan sọ o, torí pé àwọn olùgbàgbọ́dọ̀ wala yakhafuna lawmata la'im, wọn èyí kì í wo èébú abúni. Ó dọwọ́ wa, a gbọ́dọ̀ wo èébú abúni. Àyà Alukurani yìí, Ọlọ́run ọba ń sọ fún wa ń bẹ̀ yìí pé fatuhajiru fiha, ẹ ṣe ìrìn àjò lọ síbòmíì láti lọ wá ẹ̀sìn ṣe. Ẹ bó bá ipá àdúgbò kan lèèyàn ń gbé, kéèyàn wá àdúgbò ibi tí ẹ̀sìn ó ti rọ̀ ọ́ lọ́rùn dáadáa, tí kò ní jẹ́ pé yóò máa darapọ̀ mọ́ wọn. Ọlọ́run wá ní pé ẹni tí ò bá wá ṣe bẹ́ẹ̀ tó jókòó pa, tó ní pé tó wá ń wá àwáwí, lọ pé fáwùláìkà máa wá hum jahannam, inú náà jahannam ni ó parí ọ̀rọ̀ wọn sí o. Ọlọ́run ṣàánú wa o. Wàsá ẹ ti mọ̀ sí ìrọ̀ sí ọ ibùdé sí wọn yìí, ó mọ̀ burú jáì yó, ibi tí wọ́n parí ọ̀rọ̀ wọn sí yìí. Ọlọ́run mọ̀ ṣe wá bẹ́ẹ̀ o, kọ́lọ́run ṣàánú ẹnìkankan wa. Ọlọ́run wa tún wá ṣe àdáyanrí, ṣùgbọ́n àdáyanrí àwọn kan mọ́ tira wọn síbẹ̀ tí wọn ò sínú wọn. Ó ní pé illal mustad'afina minar rijali, àyàfi àwọn tí ọ̀lẹ ni wọ́n lóòótọ́, ó sì ràn sọ́lọ́hun nínú àwọn ọkùnrin ni, wan nisa'i, àti inú àwọn obìnrin, wal wildani la yastati'una hila, àyàtí àti àwọn ọmọ wẹ́rẹ́ tí wọn ò ní ìkápá kankan, kò ságbára kankan lọ́dọ̀ wọn, wala yahtaduna sabila, àwọn ọmọ kéékèèké wọ̀nyí wọn ò sì ní agbára àti mọ ojú ọ̀nà kankan, kò sí mọ̀ kankan lọ́dọ̀ wọn, kò sí agbára kankan fún wọn. Tó bá ti wá kúrò nírú àwọn èèyàn báyìí tí ròyìn ní ń bẹ lára wọn, a gbọ́dọ̀ wá bá ṣe lọ o. Òòrọ̀ lápá, alhamdulilayi, òòrọ̀ lẹ́sẹ̀, alhamdulilayi. Ìfún àwọn tá a rò bí nǹkan Ọlọ́run ti ẹ̀dá ní àkàndá bá nì náà, Tán rọ lápá, tán rọ lẹ́sẹ̀, wọn á tún mọ̀ ṣe dáadáa ju àwa tí ara wa pé lọ. Ẹlòmíì fọ́jú ó gbádùn ju wa lọ. Àbí Ọlọ́run, gbogbo àwọn tí ń bẹ nù nira, Ọlọ́run bá fún wọn lálàáfíà ara wọn. Gbogbo èyí tó lè jẹ́ àìsàn tí ń ṣe òǹkálùkù lágọ̀ọ́ ara, Ọlọ́run má ṣe bá fi àlàáfíà síbẹ̀ fún wọn. La hawla wala quwwata illa billah. Ṣe rí ìjìra in tí ó máa wà ní ila kìyàmì sáà, títí tí àsìkò ìgbéǹde àlùkìyàmù fi tó, ìyẹn máa ń ṣe ìjìra o. Àwọn tí Ọlọ́run ń sọ fún wa nù Kùránì, àwọn ẹni rere tó bá kúrò lórí ilẹ̀ síbì kan, àwọn ẹni rere náà ni wọ́n o. Nínú àyà bòmí nínú Suratu Ankabut níbi àyà 56, Ọlọ́run pé ya ibadi alladhina amanu inna ardi wasi'atun fa iyaya fa'budun. Ẹ̀wọ́ Ọlọ́run, Ọlọ́run ni pé ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ̀yin ẹrúsìn mi tòótọ́, mò ń pè yín sákèésí o, tẹ́ ẹ gbà mí gbọ́ lódodo. Inna ardi wasi'atun, ilẹ̀ mi fẹ̀ o, orí ilẹ̀ fẹ̀ o, èmi mo dá fún yín o. Kúrò nígbà kan kó bọ́ síbòmíì nítorí kó lè rẹ́sìn ṣe. Ẹ wo bá a ṣe ń dààmú nítorí pé á jẹ́ àmú. Láti ilẹ̀ Yorùbá ẹlòmíì lọ ilẹ̀ Haúsá, láti ilẹ̀ Haúsá ẹlòmíì lọ ilẹ̀ Yorùbá, láti Yorùbá ilẹ̀ Ìgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìlú wa. Bẹ́ẹ̀ náà láwọn orílẹ̀-èdè míì, ẹlòmíì gba Bẹ̀nẹ̀ lọ, ẹlòmíì gba Abidjan lọ, ẹlòmíì gba gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ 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 lọ, ẹlòmíì gba Amẹ́ríkà lọ, ẹlòmíì gba London lọ nítorí pé ó fẹ́ jẹ, ó fẹ́ mu. Ó wá rí ibi tó yẹ kó lọ kí àdínì rẹ̀ bá lè dá, kó lè rẹ́sìn ṣe, kó sí lọ́n dáadáa, ó fi ilẹ̀ wá lóhùn ò ní kápá. Tó bá yẹ pé níbi ọ̀rọ̀ ilé ayé ìtaàjẹ tí ó tán ni náà ní kó wá owó wá tí ó fi ìrìn àjò lọ́bẹ̀, yóò mọ̀ lọ. Kí ló dé tá a wá dààmú ní tí ò ná wa lówó, tí ò ná wa ju pé káàkan kúrò ń bẹ̀ lọ síbi tí a ti rí ẹ̀sìn ṣe dáadáa, a sì rí nínú àwọn ẹni rere náà. Ẹ wá àwọn àáfàá nílẹ̀ Yorùbá wa, kọ́lọ́n bá foríjì àwọn tó ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ wọn Níkẹ́ ti àlìjánná. Àwọn tí ń bẹ láyé àtúbọ̀tán dáadáa Ọlọ́run bá ṣe fáwọn àáfàá wa o. Àwọn bàbá wa bẹ́ẹ̀ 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 nígun kankan lọ, wọ́n á kúrò nílùú kan lọ sílùú bòmíì torí pé wọ́n fẹ́ ṣe ẹ̀sìn, wọ́n fẹ́ káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn nínú tán mọ̀, àwọn tó tún nímọ̀ ni o. Ká tó wá sọ pé ẹni tí ò nímọ̀ ẹ̀sìn, ó dọwọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, èyí tẹ́ ń gbọ́ wa, tẹ́ sì ń wò wá ní gbogbo àyè tẹ́ ti ń wò wá, ó dọwọ́ ẹnìkan kan wá. Ẹ rí ọ̀rọ̀ tá à ń sọ yìí bó ṣe ń bá ẹni tí ń sọ ní ń bá wa tá à ń gbọ́ náà. Àwa méjèèjì àgbogbo wa náà la gbọ́dọ̀ di ẹrù wa dáadáa, torí pé ibi ká lọ sọ́dọ̀ Ọlọ́run ká sin Ọlọ́run yìí ní títí sísì tán dá pátápátá, òun náà ló rè wà fún wa o. Tá bá wo àyà yìí gẹ́gẹ́ bí Ìmáàmù Baghawi bó ṣe wí rahimahullahu ta'ala nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní sábàbù nùzúlù hadhihi al-aya fil muslimina alladhina bi Makkah lam yuhajiru nadahumullahu bismil iman. Ó ní ẹ̀rí pọ́lọ́ ń pè wọ́n pẹ̀lú orúkọ ọ̀gbàgbọ́, bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe rìn àjò kúrò ní Mọ́kà lọ sí Madina, wọ́n sì wà ní Mọ́kà nítorí wípé wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run, ìgbàgbọ́ wọn dúró déédéé. Ọlọ́run pè wọ́n pẹ̀lú onípe alladhina amanu, wípé alladhina amanu inna ardi wasi'a. Èyí tẹ́ ẹ níṣe kí ẹ gbàgbọ́ nú Ọlọ́run dáadáa, ilẹ̀ mi fẹ́ o, fa iyaya fa'budu, ẹ lọ síbi tẹ́ ẹ ti ráyè sí mi dáadáa, èmi ní kẹ́ ẹ mọ́ jọ́sìn fún o. Àbí Ọlọ́run kọ́lọ́n jẹ́ kí ó yé wa dáadáa, lọ́mọdé ká ṣe gbọ́yé. Wa dalil ala al-hijra min sunnati Rasul sallallahu alayhi wa sallam. À ń sọ wípé hijira yóò máa wà lọ gbére láti Mákà sí Mádínà ló ń ti parí, ṣùgbọ́n láti gbogbo ìletò kan síbòmíì téèyàn yóò fi máa ráyè sí lọ́hùn bó ṣe tó àti bó ṣe yẹ, tí yóò fi lè ṣe ìkọ́mọ̀ àdín, tí yóò fi gbé ẹ̀sìn dúró dáadáa bó ṣe yẹ kó rí nínú ilé rẹ̀. Ẹ̀rí ẹni tí ó bá fẹ́ ṣe ẹ̀sìn yóò fẹ́ yàwó tí ó máa ṣe ẹ̀sìn, ìyàwó rẹ̀ gbọ́dọ̀ jẹ́ mùsùlùmá, kí inú ilé rẹ̀ jẹ́ pé lè jẹ́ ilé Muslim náà lèyẹn gbọ́dọ̀ ṣe ikhtiyaru zawja.
Nínú mùsùlùmí èèyàn ó ṣe ẹ̀ṣà ìyàwó nínú mùsùlùmí, òfin Ọlọ́run, àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run pa wá láṣẹ wípé èèwọ̀ ni kí mùsùlùmí kó fẹ́ ẹlẹ́sìn míì àyàfi tó bá ti nígbàgbọ́. Wàlà abudun mu'min khairun min mushrik. Bọ́lá ń ṣe ṣàlàyé rẹ̀ fún wa nù Kùránù. Èèwọ̀ ni kí obìnrin náà lọ fẹ́ ẹni tí èé ṣe mùsùlùmí bíi tiẹ̀, bó ṣe lè wù kó rí, ẹwà ni, owó ni, èèwọ̀ ni o. Kò sí ti ń jẹ́ compromising of religion. Kádẹ̀sìn pọ̀ sínú Islam. Ká máa rántí Ọlọ́run sọ pé lakum dinukum waliyadin. Ó sọ fún Ànábì pé sọ fún wọn pé lakum dinukum, ẹ̀sìn tí kò máa jẹ́ ti ń gbà tí ẹ̀ bá bẹ́ mi ṣe tèmi, waliyadini, ẹ̀sìn tèmi náà kó sì máa jẹ́ tèmi. Níbo láti wá rí ìdàpọ̀? Kájọ máa lọ jókòó sílé ìjọsìn wọn, kọ́mọ wá sọ́dọ̀ tiwa. Èèwọ̀ ni o, èèwọ̀ ni, kò sípìlẹ̀ kankan tó sọ nínú ṣẹ̀ríà Islam. Ìjọmọ ènìyàn lórí ilẹ̀ ayé, ìwọ̀ tá fún wọn ó ti wà ńlẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Àwọn tí èsè mùsùlùmí tẹ́bi dórí ẹlẹ́bọ pọ́nbélé, èèwọ̀ ní ká kógun jà wọ́n, èèwọ̀ ní ká ronú tí ò dá sí wọn, bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n ká wá dẹ̀sìn pọ̀, kájọ mọ sin tí wọ́n ń sìn, èèwọ̀ lélẹ̀ òun pọ́nbélé. A sì gbọ́dọ̀ fẹ́ wọn àfi tó bá ti ń ṣe ẹ̀sìn bíi tiwa tinútinú, tó gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa, gẹ́gẹ́ bí àwọn àlàyé ìgbọ́ Ọlọ́run gbọ́ tá à ń bá bọ̀. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Ẹ̀sìn Islam ẹ̀sìn ni o, kìí ṣeré, kìí ṣe gbajúmọ̀, ẹnìkan kìí ṣe mùsùlùmí. Ìwọ̀n sọ́njọ́ kan ní òun sì like Islam torí pé gbajúmọ̀ ń bẹ ń bẹ, fẹ́fẹ́ rí tí wà ń bẹ. You see, nígbà tó já sí wípé ọ̀gọ̀ọ̀rọ̀ ẹni tí ń ṣe Muslim lénìí náà, pọ̀lọpọ̀ ẹni tí ń ṣe Islam lénìí náà, gbajúmọ̀ ni à ń wá. Tá bá fẹ́ lọ kírun, á tún wá gbé fọ́tò, á tún gbé fóònù báyìí ní ìdì. A ti rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tó já sí pé àwọn èèyàn ń bẹ ní ìdì níjọ́ ọdún, ó sì kámẹ́rà rẹ̀ kò sì mọ̀rún kí látòkè délẹ̀ báyìí nísìnyí kámẹ́rà. Ẹ jọ̀ọ́, sáwọn tí ń kámẹ́rà fún ni ló fẹ́ ni wọ́n ní kó kírun fáwọn ni abọ́lọ́hun Allah subhanahu wa ta'ala. Bí èèyàn bá fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé tara rẹ̀ ní nínú ilé, ó mọ̀ yàtọ̀ sí tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀ pé kó ṣe fóun. Onífàájì ń bẹnú ẹ̀sìn ló fi tẹ́lómìí bá fẹ́ lọ sí hajj náà kò ní béèrè bó ṣe yẹ ká ṣe, yóò sì ṣe bó ṣe wù ú. Islam bin nakli wala bil aql. Ẹ̀gbọ́n, ẹ̀sìn tí wọ́n mú wá ní kìí ṣe tá a fi ọpọlọ tò. Kò sì sí ní tá a fẹ́ máa ronú mọ́. Àwọn àfẹ́ẹ̀sìn ti ṣiṣẹ́ ẹlẹ̀ fún wa, àwọn sọ̀hábà, àwọn sálàfù sọ̀lìhìn, wọ́n ti ṣègbìyànjú ẹ̀sìn fún wa, ridwanullahi alayhim ajma'in. Kọ́lọ̀mbà yọ́nú sí gbogbo wọn, torí wọ́n gbà fánẹ́bí sallallahu alayhi wa sallam, wọ́n sì tẹ̀lé súnà rẹ̀. Níbi tí adéhùn náà ni pé ẹ̀rí nínú súnà Rasul sallallahu alayhi wa sallam nípa wípé alhijra báàkíyá ila kiyami sáà, ìjírá máa máa wà lọ ní o títí tí ìjọ gbẹ̀ndì alkiyama ó fi tó. Anabi sallallahu alaihi wasallam sọ ní pé la tanqati' alhijra hatta tatla'a hatta tanqati'a at-tawba. Ó ní ìjírá ò ní parí láéláé o títí tí ìta ń pè ní ìgbà ìtúbá lọ́wọ́ ẹni tí ó fi di pọ́lọ́hùn nígbà mọ́. Bákan náà wala tanqati'u at-tawbatu, ìta ń pè ní ìtúbá yìí kò ní parí hatta tatla shamsu min magribiha, títí tí oòrùn ó fi mọ́ yọ níbi ibùwọ̀ rẹ̀. Lórí àdìsí náà láti dúró fún tòní. Nínú ìjókòó wa tó ń bọ̀, ìdánilẹ́kọ̀ọ́ wa, a máa tẹ̀síwájú níbi tá a dé pé alhijra baqiyatun ila qiyami sáà, ìjírá sì wà ó títí títí lọ di ọjọ́ gbèǹdé àlùkìyámọ̀. Abẹ́ Ọlọ́run ìtí agbọ́lé ní kọlọ́mọ́ ṣe ní àgbọ́mọ fún etí tó gbọ́ tó ń wò wá. Bákan náà kó sì mọ́ ṣe ní asọ́mọ́ fún ẹnu tó ń sọ, kọ́lọ́n kó kọ́ sínú iṣẹ́ orí ẹnìkankan wa, Kó gbà ní ìbádà fún wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.